Báyìí náà ni kó máa jẹ́ wípé ẹnìkan máa rò pé iṣẹ́ yìí máa pọ̀jù fóun. Nígbà náà la bá Barrister Olóbì sọ̀rọ̀ pé a fẹ́ gba agbẹjọ́rò kún yín. Ó lóun ò lè ṣiṣẹ́ pẹ̀lú ẹnikẹ́ni. A sì rí wípé ẹjọ́ tó wà nílẹ̀ yìí kọjá ẹjọ́ tí a máa gbé òṣùká ẹ̀rù ẹnìkan. Ìdí lórí ló fà á tá a fi lọ wá agbẹjọ́rò míì, tá a fi wá Barrister Banks kan. Nígbà tí òun ti sọ wípé òun ò lè bẹ́nikẹ́ni ṣiṣẹ́, táwa dẹ̀ mọ̀ wípé iṣẹ́ yìí ń ṣe ẹni tẹ́nìkan lè dáyà dé. Látìgbà yẹn ni a ti sọ fún lọ́ọ̀yà Olóbì pé kí ó jáwọ́. Banks ló ń bá iṣẹ́ lọ títí di àsìkò tí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ wáyé, tí àtàwọn ìgbésẹ̀ míì pé a ti gbọ́ àgbọ́yé n tó fa ìjà, n tó fa ìjà yìí àbí n tó fa aáwọ̀, kò sí ní tẹ́lẹ̀ lè máa lọ́mọ́ra wa lọ́wọ́. Èdè àìyedè ló fà á. Àyè àtúnṣe sì wà lọ́jọ́ iwájú sí i pé tọ̀ nígbà tí a ti gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé nípa àwọn tó pe ẹjọ́ tó sì ti juwọ́ sílẹ̀. A ò mọ bí Barrister Olóbì ṣe di ẹni tó jẹ́ wípé ó ń pààrà correction center láti lọ máa bá Talọ́lọ́hun láti ibi lílọ ọbẹ̀ yìí lémọ́. Talọ́lọ́hun ní interest nínú ẹ̀, gbogbo tó bá sọ àwọn ò mọ̀, torí pé a lè máa sọ káàkiri, ṣùgbọ́n àwa fara mọ́ wípé kó padà wá látàrí ìgbà tó tẹ́ wípé gẹ́gẹ́ bí mo ti sọ nínú àwọn ìwádìí mi, nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ mi tẹ́lẹ̀ pé ọjà lọ̀rọ̀ yìí jẹ́, oríṣiríṣi ọ̀nà ló wọ ọjà, oríṣiríṣi ọ̀nà dẹ̀ ló máa jáde kúrò nínú ọjà. So pé tó bá ti jẹ́ wípé ká gba òmìnira èèyàn wa yìí náà ni, kò sí ọ̀nà, ẹ jẹ́ kí ó máa padà bọ̀ ká ṣiṣẹ́ fún ìtẹ̀síwájú. A dẹ̀ ń sọ wípé ẹ jẹ́ kí àwọn agbẹjọ́rò méjèèjì yìí kí wọ́n jọ máa ṣiṣẹ́ papọ̀, kó jọ forí korí. Ṣùgbọ́n àwa rí nírìí wípé Barrister Olóbì ń dúró nídúró wípé torí pé òun jẹ́ àgbà agbẹjọ́rò fún Barrister Banks, pé òun lòun máa ṣáájú ẹjọ́ yìí. Èmi rò wípé ibi tí ọ̀rọ̀ yìí ti ń takora wọn nìyẹn. Kò dẹ̀ sí ní tó burú nínú tí Barrister Banks sọ wípé èmi ni mo ti ń ṣe ẹjọ́ yìí fún àsìkò tó pẹ́, mo fẹ́ jáwọ́ pé kẹ́ ẹ lè bá a tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n fẹnu ara mi sọ wípé mi ò ṣe mọ́, kì í ṣe wípé ẹ̀yin máa.
Níbi tọ́rọ̀ dúró yìí, ẹ̀yin gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, ẹ̀yin kí ni ohun tí ẹ̀ ń jà fún lọ́wọ́wọ́? Ǹjẹ́ ó wù yín kí ìwé gbígba béèlì Tani Olohun tí Olóbì fi léde sílé ẹjọ́ kó tẹ̀síwájú, àbí kí ẹ tún máa fà á wípé ilé ẹjọ́ ò ní agbára àti àṣẹ tí Barrister Adémọ́lá
Kò sẹ́ni tó ṣetán àti bá ilé ẹjọ́ fa agbára. Ẹgbọ́n àgbọ́yé mi yé.
Ok, kí ni ìdúró yín lọ́wọ́lọ́wọ́ báyìí?
Barrister Banks gan náà fúnra rẹ̀ ti gbàgbọ́ wípé kó jáde ni ọ̀nà tóun fẹ́ gbé gbà pé ó máa jáde ni ọ̀nà tí Barrister Olóbì náà fẹ́ gbé gbà ó máa jáde náà ni. Ṣùgbọ́n àwa wà wò pé ìkan máa yá ju ìkan lọ. A ti gbà bẹ́ẹ̀, òun náà ti gbà bẹ́ẹ̀.
Èyí èwo lẹ̀yin rò pé ó máa yá jù kan lọ?
Àwa gbàgbọ́ wípé ìkan máa yá jù kan lọ.
Nínú
pé káwọn méjèèjì jọ ṣiṣẹ́ papọ̀, pé ìkan máa èyí tó bá ti yá làwọn méjèèjì ṣe tán àti jáde tẹ̀lé. Anyone, any first option, kó jáde jáde, tó bá jáde nísinsìnyí ìdùnnú wa ni. Kó jáde nísinsìnyí bá ṣe ń sọ̀rọ̀ ìdùnnú wa ni. Ṣùgbọ́n àmọ́ wípé ìlànà òfin tó fi wọ̀bẹ̀ náà ni ìlànà òfin náà ló lè yọ kúrò. Yẹn ló fi jẹ́ wípé a sọ wípé bẹ́ẹ̀ bá ṣe máa ṣe tó máa jáde, mandate tá fáwọn méjèèjì ni pé bó ṣe máa jáde.
Òkú ní báyìí, ẹni tó gbéṣẹ́ fún ni lọ̀gá ẹni. Níwọ̀n ìgbà tí ẹ gbà pé ẹ̀yin lẹ gbéṣẹ́ fún Olóbì àti Adémọ́lá Bank, tí àwọn méjèèjì ò sì gbọ́ra wọn yé nílé ẹjọ́, kí ni ìgbésẹ̀ tẹ̀yin fẹ́ gbé gangan gẹ́gẹ́ bí ẹni tó níṣẹ́?
Gbogbo aṣọ náà kọ́ là ń sá lóòrùn. Mi ò kì í ṣe ọ̀rọ̀ bíbá, gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Bàtà mo ń jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àti Barrister Olóbì àti Banks, ìṣẹ̀ṣe ló gba àwọn méjèèjì.
Orúkọ yín àti pòyín lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Fálétí Ajíbóríṣà. Mo jẹ́ aṣojú ìṣẹ̀ṣe lágbàáyé, mo sì jẹ́ aṣojú ìṣẹ̀ṣe assembly ìwà tí gbogbo ọmọ ẹgbẹ́ wọn káàkiri àgbáńlá ayé.
Ẹ ṣe àdúpẹ́ o. Ọ̀rọ̀ náà látún ti gbé yẹn lẹ́nu aṣojú ìṣẹ̀ṣe assembly bí wọ́n ṣe sọ pẹ̀lú bí ó ṣe ojú lára wọn. Orí ìkànnì BBC Yorùbá náà la wà. Mo sì kí yín kú ìfarabalẹ̀ yín látàárọ̀. A ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ yìí ní àsìkò yìí. Mo sì kí yín wípé ó tún dìgbà kan náà.